Kẹ́kọ̀ọ́ tó bá ní CV gidi lọ́wọ́, ìgbà ń bọ̀ wá béèrè rẹ. Ẹ lọ kẹ́kọ̀ọ́, ẹ tíráì kẹ́kọ̀ọ́ kẹ́ bí di ara yín kalẹ̀ dìgbà tí wọ́n fẹ́ lò yìí. Oríire dúró fẹ́ lòmíì, àmọ́ kò sí tó fẹ́ percent. Ẹ kẹ́kọ̀ọ́. Ẹlẹ́ẹ̀kejì tí ń tán láyé, àwọn àtijọ́ òun tà náà, bàbá ìwọ̀n fọlọ́nlẹ̀ ẹ̀sìn tán torí pa nǹkanjú níta sì ń wá ìyọ̀dọ̀ Ọlọ́run ọba lọ́wọ́. Tó ọba ti fọ Ọlọ́run ọba lẹ́yìn tó ń wá òun bí òjò kó sí yóò sì wá bọ́. Ó ní tawakkal ala Rahman.
إن كنت عاقلا سيأتيك بالأرزاق من حيث لا تدري، سيأتيك بالأرزاق من حيث لا تدري.
Kó tàjẹ́ bá wa láyé lónìí, ìmọ̀ pípọ̀. Àwọn bàbá jọ̀hún máa ń wọ̀ pọ̀, àmọ́ wọ́n sin Ọlọ́run, wọ́n lò ó. Àwa kéwùlì sí ni àló mọ́. Tíra bèkúbèkú tá a kà ń àwọn táwọn bàbá kéékèèké wọn àròpé òsì máa ń bẹ́ nítorí sọ wọn jẹ ní Ọlọ́run nu. Àwọn lò ó ní ó ní táwàkàlì.
على الرحمن كنت عاقلا.
Gbára lọ́lọ́run.
سيأتيك بالأرزاق من حيث لا تدري.
Ó ní yóò sì máa má rìsìkì wá fún mi tó ọ̀ràn kan dé máa fẹ́ lò ń bẹ̀ ni pé.
وكيف تخاف الفقر والله رازق.
Ó ní báwo ló ṣe máa fíyà òṣì, báwo ló ṣe fẹ́ fíyà òṣì?
والله
Tó máa ronú kíní jẹ, kíní mu, ọ̀nà wo ní ìgbègbà, wallahu rasiqun, tó o sì mọ̀ fọ́nà ọba ní pèsè gbogbo nǹkan.
وقد رزق الأطيار والحوت في البحر.
Kọ́dì razaqal àtìyára.
والحوت في البحر.
Fil bahr. Ọlọ́run ọba tí pèsè fún àwọn àwo, àwọn ẹyẹ.
الأطيار.
Jámù tẹ́rù nù àwọn ẹyẹ. Wọ́n wáyé kí wọ́n gbọ́ làákà ìpè báwo lẹ́yẹ ṣe ń jẹ tẹ́yẹ fẹ́ mu bí ṣe ń fò káyìí.
والحوت في البحر.
Àtàwọn ẹja tí ń bẹ lábẹ́ àpáta nínú omi. Ìwọ wá lójú méjì, ọlọ́wọ́ méjì, ọlẹ́sẹ̀ méjì, ẹ̀rú tó wá ń bọ̀ yìí pé báwo ló ṣe survive. Ẹ padà sọ́dọ̀ Ọlọ́run, ẹ̀sìn lọ́run, ẹ sì kẹ́kọ̀ọ́, ẹ má kanjú. Èyí tó jẹ́ kẹta ń bẹ, ẹ má wàá ba àlàáfíà yín jẹ́ dídú eyíre. Eré dé fẹ́ lómi ní ìsìn, kò sálàáfíà tí èlò mọ́. Ẹ má bà àlàáfíà yín jẹ́ o. Ìbàláfíà jẹ́ ni kẹ́ ẹ máa ná àlàáfíà nàkúnà kọjá gbogbo ọjọ́ ayé rẹ bu ló mu.
Allah.
Ìbẹ̀yìn ayé rẹ ó padà béèrè. Ntí ó padà ṣẹlẹ̀ tí ó gbẹ̀yìn ayé ọmọ gbọ̀n ni.
بأيديكم.
Gbogbo gbẹ̀yìn ayé rẹ káfé ni. Gbogbo bẹ̀rẹ̀ ayé ọjọ́ ayé rẹ ìmukúmu ni. Gbogbo ìbẹ̀rẹ̀ ọjọ́ ayé rẹ ìlòkulò tí ó fún ọ lágbára ló ń lò yí pé kí n súnmọ́bìnrin yìí, kí n súnmọ́bìnrin yìí, kí gbogbo ìsára rẹ ló ń nà ọ̀nà tó bá ti dé stage kan yóò slack. Tí o bá ní làákàyè dáadáa tó sì wà nínú ẹni tí ń rìn nínú làákàyè, báwo ló ṣe ṣe ìgbésí ayé rẹ kó o máa fi ṣe sacrifice ẹnìkan? Kò sẹ́ enjoyment bẹ́ẹ̀. Ọ̀ ń para tiẹ̀ díẹ̀ díẹ̀ fáwọn ni. So bọ́jú ayé ṣe ń lọ nì, bí gbà bá ti kúrò lọ́dọ̀ rẹ̀, wọ́n darí lọ bòmí ni.
Allah.
Tó o bá fẹ́ máa sísítẹ̀mù ayé, gbogbo ẹ̀yin yóò tún tẹ̀rọ yí pé obìnrin ní ìgbádùn ayé, kìí ṣe bẹ́ẹ̀ o. O lè ní ànábì wí bẹ́ẹ̀, ìdí wí kọ́ wo ní ayé màtá yà àdìsí ń dùn pípọ̀. Ẹ̀ àdìsí ń lọ gbọ́dọ̀ pípọ̀.
امرأة صالحة.
Mẹ́tọ̀dù ẹ̀ ni pé mú ṣúgà ní ìsìn fi lélẹ̀. Ta lẹni tí ń sọ fẹ́ẹ̀rà pé ṣúgà wà ń bẹ̀ wò fẹ́ẹ̀rà fi dé bẹ́ẹ̀? Wọ́n wá pé bo ṣúgà o. Wọ́n á ṣe sùúrù kọ́ máa wò ó. Ìtọ́ padà rí pé wọ́n sọ ṣúgà yẹn dà, wọ́n sọ domi. Wọ́n ń sọ domi díẹ̀díẹ̀ lọ́nu. Adùntọ́ lọ́ngbọ̀n ó ń domi lọ díẹ̀díẹ̀ lọ.
Allah.
Ọba ọyọ ọlọ́ntọ́ bá yọ tán ọ wá sá gẹ̀rẹ̀rẹ̀rẹ̀rẹ̀. Àwọn bá kó ń bẹ èèrà òsì torí ẹ̀kú tún lọ bomi náà ni. Ẹ má rọ́ọ̀sì ara yín, oore ń dúró dè yín o. Ẹ má rọ́ọ̀sì ara yín, oore ń dúró dè yín o. Ó ní ìtẹ̀kù dúnìyà.
فمن عاداتها تقبض العالي وتولي من سفل، تقبض العالي وتولي من سفل.
Ó ní ẹbẹ̀rẹ̀ ayé, ẹbẹ̀rẹ̀ fásitì hayat.
واترك الدنيا فمن عاداتها.
Àti ìṣesí ayé báyé ṣe máa ń ṣe, ẹbẹ̀rù rẹ̀.
تقبض العالي وتولي من سفل، تقبض العالي وتولي من سفل.
Ẹ àwọn kankan ń sọ àwọn kankan lẹ̀, ẹ má rọ́ọ̀sì ara yín torí ọjọ́ la. Ẹ ti fẹ́ràn ara yín kẹ́ ẹ lè rórí ara yín jẹ pé ẹ má ẹ fẹ́ ara yín. Kò lè dá fún gbogbo yín bákan náà o. Báwo lẹ tara rẹ? Ọlọ́ ìpín Ọlọ́run lè yín o. Ìpín ni ẹ bá jọjọ́ rẹ, gíga yín, oríire yín yóò jura ara yín lọ. Má bínú ẹ kó o lè lónú oore tí ń lò ó. Bẹ́ẹ̀ bá jọjọ́ máa lu oríire ara yín yóò ga jura yín lọ. Má bínú ẹ kó o lè lò ń bẹ́ẹ̀. Kọ́lá bẹ́ẹ̀ yọjọ́ lọ́ba ọmọ bíbí dájọ́ bí pọ̀, ètò Ọlọ́run lè yí òun. Ọlọ́run gbá apá kan ga ju apá kan lọ ní ètò rẹ ní. Kò sẹ́ni tó lè fi máa lọ. Àmọ́ tẹ̀ bá ti bínú ara yín, tẹ̀ ẹ́ fi ara yín. Ẹni ó bá dáa fún tọ̀ kan lẹ̀ kó fún ọbẹ̀, ó mú tọ́ bá fẹ́ mọ́ jáde ni. Ẹni tó lọ́n bá fà sókè náà, ẹ ṣe sùúrù o. Ẹni tí Ọlọ́run ò ní tí o tó tiẹ̀ kárì rẹ̀ along. Tó o bá ti kárì rẹ̀ along, gbèsè tó o bá jẹ́ rẹ̀ kárí òfa ni ọmọ rẹ̀ ọ̀sán tó bá dọ̀la o.
Allah.